Padà, ẹ̀yin ará lé, láti abala ìmọ̀ràn ìlera, mo lérò pé gbogbo nǹkan tí dókítà ti bá wa sọ pátápátá òun ni ẹ ti rí gbámú tí ẹ sì ti fi sí ọwọ́ àlàáfíà yín kẹ́ mọ́ bá fi jẹun. Ṣe mọ̀ pé ìlera wa gangan ni ó ṣe kókó, torí àlàáfíà òun ni ó ṣe pàtàkì. Nígbà tá a bá wà nílera tí ara wa pé dáadáa, òun lá lè sá sókè, lá lè sá sódò, òun lá lè gbé bọ́dé àti sóòlù wa. Àlàáfíà wa òkùnkùn ní di fíafíà láṣẹ Èdùmàrè. Gbogbo nǹkan tí wọ́n bá ń sọ fún wa, ẹja mọ̀ sàbólógùn ṣe sọ wípé kàṣà. Ẹ̀yin ará lé, àwa ti wà ní abala tó gbẹ̀yìn ètò iyún, abala bó ṣe ń lọ, ẹbí ṣe ń lọ, àmọ̀já yín sí pẹ̀lú àlejò wa. Àwọn náà ti wà ní ilé agbára pẹ̀lú wa. Táwa tiẹ̀ ní àlejò wa àti wípé kí ni àmọ̀ pẹ̀kẹ́lù. Nǹkan támọ̀ pẹ̀kẹ́lù ní ìrètí àwọn ilé ẹ̀kọ́ gíga látàrí ìfilọ́lẹ̀ àjọ CONUA àti NAMDA. Ṣe mọ̀ pé nígbà tí wọ́n ti fẹ́ pa ASUU tì báyìí, wọ́n ti gbé àwọn àjọ míì dìde. Kí ni ìrètí lé àwọn ilé ẹ̀kọ́ gíga wa? Kí ni ìrètí àwọn ọmọléèwé àti gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ni wọ́n mọ̀ bá wa yànnàná ní abala yìí. Táwa ni àgbéwá lónìí, ẹ̀yin ará lé? Ọdún ni wọ́n ìsẹ́mọ̀fólókò, ọ̀rẹ́ yín ni wọ́n, olólùfẹ́ yín ni, ẹni tẹ́ ẹ mọ̀ bí amowó àwọn náà ní arákùnrin Alexander Ọmọjàdégbé. Ẹ káàbọ̀ sí ilé agbára.
Ẹ káàbọ̀.
A kú ojúmọ́. Ẹ sì kú ọjọ́ mẹ́ta, torí wọ́n sọ yìí pé ẹni tá a bá ti rí tó tójọ́ mẹ́ta, ẹ̀kọ́ àti ni à ń kí wọn. Ṣé gbogbo lé wà? Inú wa dùn láti ní yín lórí ètò lónìí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé tá a pè
Ká wá mú iṣẹ́ pọ̀n dára, torí wọ́n mọ̀ sọ pé tá a bá débi iṣẹ́ báyìí, ṣíṣe ni à ń ṣe látàrí nǹkan tí a fẹ́ mọ̀ pẹ̀kẹ́lù, wípé ìrètí àwọn ilé ẹ̀kọ́ gíga wa látàrí ẹgbẹ́ tí wọ́n tún ṣẹ̀ gbé kalẹ̀, yan ẹgbẹ́ CONUA àti NAMDA tí wọ́n ṣẹ̀ gbé kalẹ̀ yìí. Ẹ̀mí wọ́n tiẹ̀ fẹ́ béèrè pé kí ni èròǹgbà ìjọba àpapọ̀ tí wọ́n fi wòye pé káwọn ò gbé àwọn ẹgbẹ́ míì kalẹ̀?
Ẹ ṣe, àtọkùn. Mo rò pé ìwà mọ̀dàrú, ìwà pé ká da ìlú rú, òun ni ìjọba tó wà lórí àlééfà fẹ́ ṣe, nítorí pé tẹ́ bá wo ìtàn bí wọ́n ṣe ń dá àwọn àjọ wọ̀nyí sílẹ̀, àwọn àjọ yẹn, tí wọ́n bá ti dá wọn sílẹ̀, wọ́n á dá wọn fún ìdí pàtàkì kan. Nígbà tí gbogbo wọn kọ́kọ́ wà, wọ́n jẹ́ NUT, Nigeria Union of Teachers ní gbogbo wọn pátá. Nígbà tó yá tí wọ́n rí i pé wọ́n ń gbòòrò sí i, wọ́n ń ṣe pé kínní pé apá NUT ò ní lè ká wọn, wọ́n á ní pé ókè o, ẹ jẹ́ káwọn ti yunifásitì lọ dá tiwọn sílẹ̀, kí wọ́n tó pè ní ASUU, tó jẹ́ pé Academics Union.
kí wọ́n dá dúró.
Gbogbo wọn náà ló sì wà lábẹ́ ibì kan ní gbogbo àwọn tó wà ń bẹ̀ ní academics yẹn. Nígbà tó tún yá tán rí i pé àwọn lecturer ń pọ̀, tó ń pọ̀, wọ́n ní kán dá non-academic union tó jẹ́ NASU sílẹ̀, tó yẹ náà tó dúró lọ́nà kan. Bọ́ eléyìí tíjọba àpapọ̀ wá ṣe yìí, ó burú jáì, nítorí pé nǹkan tí ASUU fẹ́ ṣe, òun náà ni CONUA fẹ́ ṣe, òun náà ni NAMDA fẹ́ ṣe, because wọ́n kàn dọ́gbọ́n yà wọ́n níyà kéékèèké, kò lè ṣe àǹfààní fún ìjọba àti orílẹ̀-èdè wa.
Díẹ̀, díẹ̀, díẹ̀. Torí gbà tí wọ́n tiẹ̀ tí mo rí pé wọ́n ti gbé àjọ míì kalẹ̀, mo sábà pé ó ṣà ní ìdí kan tí àwọn àjọ ASUU tí wọ́n ṣe ń jà fún ìjà tí wọ́n ń jà yìí, wípé ṣé àwọn àjọ tí wọ́n wá gbé kalẹ̀ yìí, ṣé ìfojúsùn títí wọn, nǹkan táwọn ní lérò só yàtọ̀ sí nǹkan tí ASUU náà fẹ́ ṣe?
Ẹ ṣe rí ẹ, wọ́n máa ń pa lówe kan pé ní gbogbo èèyàn 12, àrí Judas kan bẹ̀. Mo rò pé àwọn Judas tó wà ní ASUU, àwọn ni wọ́n lọ kóra jọ láti lọ bá mínísítà tó fi wọ́n lọ́lẹ̀.
Ni wọ́n lọ darapọ̀
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, kò sí bí a bá ṣe kó èèyàn jọ là kó orí tútù
àtòrí gbígbẹ pọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ló dẹ̀ jẹ́ pé ìfẹ́ inú tiwọn òun làwọn ń lé, nítorí pé nǹkan tí ASUU ń jà fún, òun ni àwọn ẹgbẹ́ kéékèèké tí wọ́n gbé sílẹ̀ náà ni wọ́n máa máa jà fún, torí wọ́n ṣáà ní sọ pé káwọn máa ṣiṣẹ́ káwọn máa gbowó oṣù. Wọ́n lè ní káwọn máa ṣiṣẹ́ kí òjò máa kójò máa rọ̀ kó máa pa wọ́n nínú kíláàsì níbi tí wọ́n ti ń kàwé.
pa wọ́n yàrá kàwé.
Kò wọ́n ní sọ pé wọ́n fẹ́ ṣe research pé wọ́n ní gbé owó sílẹ̀ láti pé kán fi ṣe research. But ó kàn jẹ́ pé nǹkan tó yẹ tí wọ́n ń ṣe ni pé nǹkan tí olóyìnbó ń pè ní factionalization. Wọ́n fẹ́ pín wọn sí wẹ́wẹ́ so that ẹnu wọn ò ní kò láti ṣe.
Ìmọ̀ wọn ò ní jọ́ kan mọ́.
Tí àwọn CONUA tán bá láwọn fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ àti NAMDA báyìí tán bá láwọn bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ̀kọ́ kankan ò lè, ẹ̀kọ́ tó pegedé kan ò lè lọ, nítorí pé kì í ṣe gbogbo wọn ló wà ń bẹ̀.
Ìbá àwọn kékeré ni. Ṣé àwọn máa wá ṣe physics, wọn ò ní ṣe maths? Àbí wọ́n á ṣe iṣẹ́ mi tí wọ́n ò ní ṣe iṣẹ́ kejì? So kò sí bọ́n ṣe lè ṣe. At the end of the day, wọ́n kàn register wọn fún àsìkò yìí ni, wọ́n máa tó parẹ́.
Ìyín ẹ rí ọjọ́ iwájú ní.
Kò sí ọjọ́ iwájú tó dáa nínú ẹ̀.
Ẹ jẹ́ kí mi béèrè báyìí. Ṣé àwọn sọ pé ní tí wọ́n fi dá, tí a máa ní pé àpé wọ́n ti dá CONUA lẹ̀ o, wọ́n ti dá NAMDA sílẹ̀ o, ṣé ká wò lójú pé ṣé àwọn ASUU, ẹ mọ̀ pé wọ́n ti wà ní ìjókòó sílé láti bí oṣù kejì nínú ọdún 2022 tí a wà yìí, ṣé àwọn á sọ pé àwọn ASUU ò ṣiṣẹ́ rárá ni? Torí táwọn ọmọ kan, àwọn tìgbà tí wọ́n sọ̀rọ̀ pé bíyà pé wọ́n fẹ́ fi lọ́lẹ̀, wọ́n ní pé ńgbà tí bíyà wọ́n ti bá wọn sọ̀rọ̀, wọn ò gbọ́, ó ti di pé wọ́n fẹ́ máa sọ pé láéláé àwọn ò wọlé, àwọn ò ṣe kíní kan. Ṣáà fẹ́ sọ pé ASUU ní pé wọn ò ṣiṣẹ́ rárá ni?
Ṣe rí, òun ni mo ti sọ níbí, mo ti sọ lórí ìkànnì rígbà kan. Ṣe rí ASUU, iṣẹ́ tí wọ́n ń ṣe ó pé oríṣiríṣi. Iṣẹ́ ẹyọ kan nínú ẹ̀ ni wọ́n strike fún pé káwọn máa wọ class. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe research, ọ̀pọ̀lọpọ̀ wọn lọ sí school, wọ́n ń ṣe ìwádìí lóríṣiríṣi, ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ tó ń ṣe. Mo pàdé ọ̀rẹ́ mi kan tó ń jẹ́ bí ẹ̀gbọ́n sí mi, tó ń jẹ́ lecturer. Wọ́n láti sọ fún mi pé kò sí ọ̀sẹ̀ kan kí àwọn má lọ sí school láti lọ ṣe research kan or the other. Wọ́n máa, ọ̀pọ̀lọpọ̀ wọn lọ síta, opportunity nígbà tí wọ́n ní class sí. Ọ̀pọ̀lọpọ̀ wọn, nǹkan tí wọ́n máa ń gbọ́lidé fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti lọ ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn máa lọ láti lọ ṣe. Wọ́n á lọ wò ó, ẹni tó fẹ́ gbé nǹkan yẹ̀wò, tó fẹ́ wo oríṣiríṣi nǹkan ni wọ́n ń conduct, ni wọ́n ń ṣe. So kò sí pé ẹyọ kan nínú iṣẹ́ wọn ni wọ́n rò pé bóyá ni wọ́n ṣe ni wọ́n fojú sí. So wọ́n gbọ́dọ̀ san salary wọn láti ìbẹ̀rẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ strike títí dé òpin strike, torí pé iṣẹ́ wọn lọ, wọn jókòó sílé rárá.
Wọn kàn sí ní ilé ẹ̀kọ́ ni.
Kémi tí wọ́n á béèrè báyìí, ṣé àwọn pé wọ́n máa sọ wọ́n ní pé ASUU, pé pẹ̀lú bí wọ́n ṣe jókòó sílé, pé wọ́n ba ẹ̀kọ́ àwọn ọmọ iléèwé jẹ́ ni. A dẹ̀ mọ̀ pé torí ẹ̀tọ́ tiwọn òun ni wọ́n ń jà fún. Ṣé ó ṣeé ṣe kó jẹ́ pé bí àwọn NAMDA yìí ṣe wà àti CONUA, ṣé ó ṣeé ṣe kí ìjọba wá sọ pé kí ni kí àwọn ASUU kí wọ́n kọ́kọ́ gbà wọlé pátápátá, pé CONUA àti NAMDA, àwọn ni kí wọ́n máa ṣèjọba iléèwé?
Ẹ ṣe rí, ó ṣeé ṣe nítorí pé ìjọba amúnisìn ó ní ìjọba àpapọ̀ tá a ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ṣeé ṣe kí wọ́n sọ, but a mọ̀ pé wọ́n máa tó kó gbá wọlé, tí àwọn míì náà máa wọlé, àwọn èèyàn á tún restore wọn padà. Gbogbo nǹkan tí ṣe rí àwọn, ó ní àwọn ibìkan tó máa ń gbẹ́jọ́ òṣìṣẹ́ lọ, ó láwọn kóòtù tó ń gbé lọ. Wọ́n ti gbé lọ síbẹ̀ láti lè sọ fún wọn, àwọn ASUU ti lọ sí kóòtù yẹn láti lè sọ fún wọn pé àwọn àjọ wọ̀nyí o, ẹ lè recognize wọn under Nigerian law, under trade union law. Wọn gbọ́dọ̀ recognize wọn nítorí pé wọ́n ní òfin. Òfin tá a bá ti sọ pé ẹgbẹ́ kápẹ́ńtà ní, ẹgbẹ́ mi ò tún gbọ́dọ̀ dúró kí wọ́n tún ní àwọn ẹgbẹ́ kápẹ́ńtà lọ́tọ̀. Tí wọ́n bá ti ní ẹgbẹ́ eléyìí, bó ṣe rí rèé, bó ṣe gbọ́dọ̀ wà nìyẹn. Kì í ṣe pé bóyá ká kàn rọra ká gé ẹgbẹ́ kéékèèké. Tẹ́ ẹ bá fẹ́ yọ ẹgbẹ́ kúrò nínú ẹgbẹ́ kápẹ́ńtà, ẹ lè sọ pé ẹgbẹ́ tí yín jẹ́ ẹgbẹ́ tí ó ń hun apẹ̀rẹ̀.
Kò ní jọmọ́
Kò ní jọmọ́ iṣẹ́ yẹn rárá. But kápẹ́ńtà náà ni wọ́n o, but àwọn náà ló ń ṣe pé kínní. Ó dàbí àwọn welder ni. Wọ́n ní ẹgbẹ́ tó jẹ́ pé tó jẹ́ ti welder tí wọ́n ṣe. Àwọn kan wò pé àwọn fẹ́ kúrò lára wọn, wọ́n ní àwọn renter. So nítorí àwọn welder náà ló ń ṣe gbogbo irin gbogbo tí wọ́n fi ń ṣe renter yẹn, tó ń bẹ̀rẹ̀ tí ń ṣe kó tó di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní join wọn. Ẹ gbọ́dọ̀ mú kúrò lára ẹ̀. Kì í ṣe pé ká ẹ sọ pé òṣìṣẹ́ yunifásitì, the only thing tí mo rò pé wọ́n lè ṣe ni pé kí wọ́n sọ pé okay o, state ASUU, bóyá kí àwọn dá dúró lọ́tọ̀, Kí ibi tí ìpínlẹ̀ kan dá dúró, kí ti kí lorúkọ ẹ̀ dá dúró.
Títí ìpínlẹ̀.
Bọ́ eléyìí tí wọ́n ṣe yìí, ó kàn wá, ó máa tó parẹ́.
Bẹ́ẹ̀ ni, látàrí ọ̀rọ̀ tí ẹ sọ wípé àwọn iṣẹ́ tí àwọn ASUU ń ṣe ó pọ̀ dáadáa, tó jẹ́ wípé ìkan lára iṣẹ́ tí wọ́n ń ṣe ni wọ́n ń jà fún lọ́wọ́lọ́wọ́ báyìí, wípé ẹ bá wa tún lé ẹ̀kọ́ wa ṣe kí àwọn ọmọ kí wọ́n lè bá a lè kàwé gbádùn. Kí wá tiẹ̀ ní àlàkalẹ̀ tí àwọn àjọ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ yìí, àwọn àlàkalẹ̀ wo ni àwọn ní ń tà wọ́n Tí ó wá fi jẹ́ wípé àwọn náà gbà kí wọ́n fi gbé wọn kalẹ̀. Tó nígbà tí mo wò mo ní à ṣé nǹkan tí àwọn ASUU ń jà fún wípé àwọn iléèwé wa ò dá o, àwọn ọmọ ò ríbi jókòó sí o, ẹ bá wa tún àwọn iléèwé ṣe, ṣé kò kan àwọn? Kí ni àwọn àlàkalẹ̀ táwọn ní?
Iṣẹ́ rí àlàkalẹ̀ tí wọ́n ní fún wọn ò ní pé kán lọ break kíní yẹn, pé kán lọ wọlé.
Kí wọ́n sà ti wọlé.
Kán ti wọlé. Wọ́n ronú nǹkan míì dáadáa, wọ́n ronú gbogbo àwọn nǹkan tí ASUU ń sọ. Kékeré ni àwọn salary wọn jẹ́ nínú nǹkan tó ń jà fún. Nǹkan tó ń jà fún jù, fún benefit àwọn ọmọ wa ni, fún benefit orílẹ̀-èdè wa ni. Nígbà tí a bá ní orí tá a ní yunifásitì síbí, téèyàn ò lè wá láti Amẹ́ríkà pé òun fẹ́ wá kàwé níbí, Èèyàn ò lè wá láti South Africa tó lóun fẹ́ kàwé níbí, àwọn ọmọ wa dẹ̀ ń lọ sọ́hùn tí wọ́n rí nǹkan tí wọ́n ń ṣe lọ́hùn.
Kó wá kàwé.
Nǹkan tí wọ́n fẹ́ sọ yunifásitì wa di world class university, tó yẹ pé àwọn èèyàn á lè máa wá. Nígbà táwọn náà bá lọ sí orílẹ̀-èdè míì, tí wọ́n bá rí wọn, "Oh, you are from Nigeria," inú wọn á dùn, wọ́n á pọ́n wọn lé. Wọn ò ní sọ pé ibi tí ó jẹ́ pé ọmọ ibi tí ó gba ọmọ 50, ọmọ 1,000 lè máa kó síbẹ̀.
Lè kó bẹ́ẹ̀.
Àwọn kan á hang sí ojú window
Ojú window.
Ooru máa mú, kò sí kíní, wọ́n tún ní gbọ́n tán sọ.
láti máa kẹ́kọ̀ọ́. Ooru á mú, kò sí fan, kò sí pé kíní, wọn ò ní gbọ́ nǹkan tán sọ. And a dẹ̀ mọ̀ pé kíkọ́ ẹ̀kọ́, a nílò ibi tí ó dáa tó Tó rọ̀yàn lọ́rùn láti kọ́ ẹ̀kọ́.
Tí ó rọ̀ wọ́n lọ́rùn.
Gbogbo nǹkan tí wọ́n ń jà lé nìyẹn. But àwọn eléyìí tí wọ́n dá sílẹ̀, wọ́n àti ìbá wọn sọ yẹn. Nǹkan tí wọ́n bá wọn sọ ni pé ẹ bá wa lọ break ẹ̀ kẹ́ wọlé.
Ẹ ṣáà wọlé. Ibi tí wọ́n wá fẹ́ wọlé sí kò kàn wọ́n.
Kò kàn wọ́n o, kò kàn wọ́n.
Ẹ jẹ́ kí mo wá béèrè báyìí, pẹ̀lú àjọ tí wọ́n ti wá dá sílẹ̀, kí ni àwa lè sọ pé ó jẹ́ bíi àwọn eléyìnbó sọ pé future, ká sọ pé kí wá ní a lè Kí wá lè sọ pé ní ọjọ́ iwájú àti ọmọ iléèwé àti àwọn olùkọ́ wọn tí ń kọ́ wọn níṣẹ́, kí wá lè pè ní ọjọ́ iwájú wọn pẹ̀lú eléyìí tí wọ́n ṣẹ̀dá sílẹ̀?
Ọjọ́ iwájú.
Ṣé rí, mo ti sọ lẹ́ẹ̀kan, kò sí ọjọ́ iwájú fún àjọ tó ń dá sílẹ̀ yẹn. Àjọ yẹn ó dàbí iná háhá ni, tó bá ti jó sókè báyìí, á dẹ̀ paná lẹ́ẹ̀kan náà. Nǹkan tó ń fẹ́ jẹ́ kán lò wọ́n fún, by the time tí wọ́n bá lọ court, though appeal court ti sọ fún àwọn ASUU pé kí wọ́n padà sẹ́nu iṣẹ́, pé kinní kan bẹ́ẹ̀ yẹn.
Wọlé ná.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan náà máa rọ̀ wọ́n pé nítorí pé ìgbà míì wà tá a bá téèyàn bá ro dídùn ìfọ̀n, á họra dé egun.
yóò Bẹ́ẹ̀ ni.
So a gbọ́dọ̀ rò náà síwájú, ká rò sẹ́yìn pé wọ́n ti gbìyànjú láti jẹ́ kí àwọn èèyàn bá gbogbo orílẹ̀-èdè pátá ló mọ nǹkan tí wọ́n ń jà fún, tí wọ́n dẹ̀ mọ̀ pé kì í ṣe àṣejù ló jẹ́ fún wọn. So kíní ilé ẹjọ́ ti dá pé kí wọ́n padà dó, wọ́n ti láwọn máa appeal ẹjọ́ yẹn, nítorí pé wọ́n gbọ́dọ̀ sọ bọ́n ṣe fẹ́ máa ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe yẹn. Owó tí ó yẹ kí wọ́n ṣe, ọ̀pọ̀lọpọ̀ owó ń wọ àpò ìjọba tó yẹ kí wọ́n gbé sí ọ̀dọ̀ ASUU yẹn láti lò, but wọ́n gbé síbẹ̀ nítorí pé a ní àwọn èèyàn burúkú ní ìjọba wa.
Ẹ ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan, àmọ́ mo tún fẹ́ kẹ́ bá yànnàná rẹ̀ dáadáa wípé àwọn tí ẹ mọ̀ pé tá a bá ń sọ nípa ASUU, àwọn ilé ẹ̀kọ́ gíga ni. Àwọn títí CONUA yìí, ìyẹn ni Congress of Nigerian Universities Academic, pé àwọn wo, àwọn èyí ṣé àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ tí ń kọ́ wọn náà ni wọ́n darapọ̀ mọ́ àjọ yìí ni, àbá àwọn wo ni wọ́n kàn ṣàpapọ̀ tí wọ́n kàn fi di àjọ yìí?
Àbí wọ́n kàn lọ ṣà wọ́n ni?
Atọ́kùn, mo ti sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Mo ní nínú èèyàn 12, àárí Judas kan bẹ̀.
Ìyẹn ni pé lára àwọn àwọn olùkọ́ náà ni wọ́n tún lò.
Lára wọn ni lára àwọn olùkọ́ yẹn ni. Ṣé ẹ mọ̀ pé nígbà tó máa ń ṣèpàdé, àwọn míì wọ́n lè tó bá fẹ́ take a decision pé ó yá, a fẹ́ lọ strike, nígbà tí wọ́n bá jẹ́ 100 nínú ìpàdé yẹn, a lè rí 80 tó máa sọ pé ká lọ strike. Àwọn 20 wọn láwọn ò fẹ́ strike, ẹ jẹ́ ká máa ṣe lọ bẹ́ẹ̀ yẹn, bí Nàìjíríà bá ṣe rí la ṣe máa máa lò ó.
àwọn 20 tó kù, ẹ jẹ́ máa ṣiṣẹ́ lọ.
Kékeré irú àwọn yẹn ni wọ́n ti máa lọ bá, tí wọ́n á ní pé ó yá, ẹ jáde kẹ́ wá gba kẹ́ gba àjọ tuntun, wọ́n fún yín ní àjọ tuntun kẹ́ lè máa lò ó. Tí wọ́n bá dẹ̀ wọ́n ṣe fún wọn lájọ tuntun yìí, kí ni èèyàn 20 fẹ́ ṣe nínú 100? Kò sí nǹkan tó fẹ́ ṣe, kò sí ìlọsíwájú kankan tí wọ́n lè ní, kò sí àṣeyọrí kankan tí wọ́n lè ṣe. Mo rò pé àṣeyọrí kan tí ìjọba ṣe àfẹ́jẹ́ kan ṣe ni pé kán make sure pọ́n dá ASUU padà sí ilé ẹ̀kọ́. Ó tán.
Ṣé ní ìdàpọ̀ mọ́ Ọdúnládé, ní ìwòye títí yín, ṣé nǹkan tí wọ́n wá tiẹ̀ ṣe yìí, ṣé àwọn àjọ ASUU, ṣé wọ́n tiẹ̀ ríro, ṣé ìwọ̀n lóòótọ́ wípé ah hey, ṣé kò ń ṣe wípé káwá mọ̀ lọ tẹ́ pé àwa tá à ń jà tí wọ́n ti ń gbìjà wa báyìí, wọ́n sì ti dájọ́ míì lẹ̀, ẹ̀yà já wọlé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣé kò mọ mì wọ́n láyà gan?
Kò mì wọ́n rárá, Nítorí tá a bá rí, tí a bá gbọ́ nǹkan tí president wọn sọ, ọkùnrin ni.
Ó tún dúró lórí ọ̀rọ̀ rẹ̀.
Ọkùnrin ni ọkùnrin yẹn, torí pé ó really sọ fún wọn pé ẹ kàn dá wọn sílẹ̀ lásán ni, pé ẹgbà àwọn NLC náà, Nigeria Labour Congress, wọ́n ti jáde láti sọ pé nǹkan tí federal government ṣe yẹn, pé kò bójúmu rárá, pé kò bójúmu, pé kò ń ṣe nǹkan tó tọ̀nà láti ṣe, torí pé ó tàbùkù òfin ilẹ̀ wa láti máa gbé àjọ kan dìde nínú àjọ míì.
Wọ́n ṣe yẹn.
Àjọ míì.
Ẹ jẹ́ kí èmi wá béèrè báyìí. Nígbà tí ẹ̀wọ̀n nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ wípé pé wọ́n ti sọ fún wọn ní ilé ẹjọ́ gan pé tọ̀ kí àwọn ASUU náà kan ṣe kíni, kí wọ́n dábọ̀ kan fi èdè nú kí wọ́n wọlé. Ṣé àwa lérò pé tí wọ́n bá wọlé ńsìn, pé ẹ mọ̀ pé àwọn ọ̀tọ̀ ní bí ìjọba sọ pé ẹ wọlé, a lówó tá fún yín, ẹ wọlé, pé tán bá wá wọlé tán, òjò ṣeé ṣe tó jẹ́ pé ìjọba máa wá rí tiwọn rò tán máa wọlé tán, tí yẹ pé gbogbo ohun tí wọ́n dẹ̀ yẹ kí wọ́n ṣe tí wọ́n ń jà fún yìí, wọn ò fún wọn, pé tán máa wọlé tí wọ́n ṣoṣo ṣe pé wọ́n máa padà fún wọn.
Ṣé rí, à ń gbàdúrà pé kí Ọlọ́run kó gbé ìjọba tuntun wá.
Àmín.
Mo dẹ̀ ti sọ, mo ti sọ lórí ìkànnì náà rí pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo gbàgbọ́ pé ní gbogbo àwọn tó ń díje fún ipò president orílẹ̀-èdè Nàìjíríà yìí, nígbà tí ó bá máa di 2023, ìkan nínú wọn á jáwé olúborí, wọ́n á ṣe dáadáa ju ẹni tó wà ń bẹ́ẹ̀ lọ, torí ṣìgìdì lásán la gbé sórí ìjòkó tá a rò pa gbé èèyàn síbẹ̀, kò mọ nǹkan kan tó ń lọ. Òun ló lè jẹ́ kí mínísítà máa fúnra ara ẹ̀ kó máa pàṣẹ, tó jẹ́ pé president á pàṣẹ, kò sẹ́ni tó máa múṣẹ́. Á pàṣẹ yẹn, ó di oṣù kan, á máa sọ pé òun ò mọ̀ pé wọ́n ti ṣe. So gbogbo nǹkan yẹn ló dàbí ẹni pé ó ń da nǹkan rú. Mo gbàgbọ́ pé tí àwọn ASUU bá wọlé, tí wọ́n bá lè faradà títí dìgbà tí ìjọba máa change, tí ìjọba tuntun máa dé, wọ́n á lè bá wọn jòkó nǹkan tá a ti bá yín jòkó, because gẹ́gẹ́ bí mo ṣe sọ rí nígbà kan rí pé nígbà tí wọ́n jòkó, wọ́n ti jòkó láti 2013 láyé Jonathan. Jonathan ti bẹ̀rẹ̀ sí, ó ti ṣe sílẹ̀ bó ṣe máa máa sanwó yẹn fún wọn tó fi máa parí gbogbo owó yẹn. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní fún wọn lówó yẹn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lò ó, tó jẹ́ pé there are a lot of intervention tí wọ́n ti ní ní universities across the country. So but nísìnyí bó ṣe rí, èmi mọ̀ pé ìjọba tí ò rí taráàlú rò, òun níjọba tó wà lórí àlééfà báyìí. By 2023, Ọlọ́run á palẹ̀ wọn mọ́.
Àmín. Àwọn ọmọ sì wà lé bí a ṣe ń sọ̀rọ̀ yìí báyìí. Ká wá padà sí ọ̀dọ̀ àwọn ASUU, bí látàrí ìbéèrè tí ó béèrè lẹ́ẹ̀kan náà wípé bó o ní a wà ṣe ṣe báyìí, pé ṣé ìyún sọ pé wọ́n ò sanwó wọn tí wọ́n bá wọlé. Lèmi náà wá tún ṣe fẹ́ béèrè wípé kí ni ìrètí wọn báyìí? Ṣé lóòótọ́ ni tí wọ́n bá wọlé wọ́n ò sanwó? Ìyún àkọ́kọ́. Ṣé ní kánmọ́kánmọ́, ṣé wọ́n sì wọlé? Ṣé ó tiẹ̀, ṣé à ń tiẹ̀ rí fìrìfìrì pé wọ́n wọlé lóòótọ́? Torí ìpolongo bó ti bẹ̀rẹ̀ báyìí, ó dàbí wípé kò sẹ́ni tó tiẹ̀ rí titẹ nìkan kan rò ń kálukú kàn ṣe titi ẹ̀ ní.
Lọ́dún yìí gan.
Kí ni ìrètí wọn báyìí?
Ṣe rí, Ọlọ́run má jẹ́ kéèyàn ní kéré tí èèyàn má sọnù.
Àmín.
Mo rò pé ìrètí wọn òun náà ni pé kí ìjọba dá wọn lóhùn. Tí wọ́n bá tiẹ̀ fún wọn lówó yẹn tó ń sìn kán sọ fún wọn pé báyìí la fẹ́ ṣe é, a máa fún yín báyìí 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 báyìí.
Bóyá san lẹ́ẹ̀mẹ́rin ni o.
Nǹkan tí wọ́n ń retí nìyẹn pé kí ìjọba ń ṣe. Tó wáá pé ìjọba wa jẹ́ ìjọba tó ń gbọ́rọ̀ aráàlú ni, wọ́n á ti pè wọ́n láti jòkó. Ìgbà míì wà tí wọ́n máa pè wọ́n tó yẹ pé gbogbo ASUU máa jòkó, àwọn tó ń ṣojú ìjọba wọn ò ní sí, wọn ò ní rí wọn bẹ̀. So gbogbo oríṣiríṣi nǹkan ló jẹ́ pé wọ́n ti là kọjá. Èmi gbàgbọ́ pé tí wọ́n bá wọlé, èmi nǹkan tèmi ń pàrọwà sí wọn ni pé kí wọ́n wọlé, kí wọ́n ní ìfaradà fún oṣù díẹ̀ tó kù tí ìjọba ẹ̀ máa kó gbánlẹ̀. Wọn á ìjọba tó bá ń bọ̀, mo mọ̀ pé wọ́n á mọ̀ pé ara gbèsè tí àwọn jẹ sílẹ̀ òun ni àwọn fẹ́ san.
Àmọ́ ìjọba tí ń bọ̀, ṣé wọ́n ní ìwò wípé àwa ṣàkọlà jẹ yín lówó, ẹ jẹ́ kémi náà ṣiṣẹ́ ti tèmi náà, tí ẹ bá ti lè mọ báyìí bẹ́ẹ̀ ṣe ń bá yìí hùn, àjẹ́ pé bóyá kẹ́ ẹ tún lọ yanṣẹ́ lódì, ṣé wọ́n ní sọ bẹ́ẹ̀? Torí ó ti dàbí wípé iṣẹ́ tí ìjọba kan bá ṣe kù, ó wọ́pọ̀ ìjọba mi ò fẹ́ ń tẹ̀síwájú nínú rẹ̀.
Níbẹ̀, wọ́n fẹ́ gbélẹ̀.
Àbí ẹ̀ rí bẹ́ẹ̀?
Ẹ kò rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí olóyìnbó ṣe máa ń sọ, governance is continuous. Sísẹ̀ntẹ̀lé gbogbo nǹkan tí àti gbèsè àti owó tẹ bá bá ń lẹ̀, òun náà lẹ máa bẹ̀rẹ̀ sí ní rán, lẹ máa bẹ̀rẹ̀ sí ní ṣe.
Kò sí pé wọ́n máa sọ pé àwọn ASUU, wọ́n ti jẹ wọ́n lówó kan tẹ́lẹ̀, àwọn ò ní lè san. Ìjọba ò ṣe bẹ́ẹ̀. Tí ẹnìkan bá jẹ ìjọba, ìgbà tí Abacha tó kó wa lọ sí òkè òkun, throughout ìgbà tó wà níbẹ̀, a mọ̀ pé kò jìjì ló kú o. Àwọn tó wà tó tẹ̀lé wọn rí owó Abacha gbà. Àwọn tó bóyá àwọn ìkẹta ló bẹ̀rẹ̀ sí ní rí gbà. Ara nǹkan tó máa ń ṣẹlẹ̀ nínú ìjọba ni àti gbèsè àti owó tó bá wà nílẹ̀, ìjọba gbọ́dọ̀ gbà ló gbọ́dọ̀ ní. So kò sí ẹni tó lè sọ pé àwọn kan ló jẹ wọ́n lówó pé wọ́n ní fún wọn ní owó.
Ẹ̀yin aráalé, mo lérò pé bí àṣẹ ti ń sọ bọ̀ láti ẹ̀kan náà ni ẹ̀ ń bá wa dé àlejò wa, ẹ̀ kò ní dáa kí i tó gbẹ lẹ́nu. Ẹja sáré dókè lọ́nà ká lọ bu omi sígẹ̀. Ẹ̀yin aráalé, àṣìwà lórí ètò, ẹ má yí kú ń bẹ́ẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará lé, orí ètò yín, ètò wa náà ni àwa yín, ètò Káàárọ̀ Òjíire. Fáǹfààní ẹ̀yin tí ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ wo ibi tó yẹ ká ẹ já sí náà lẹ́wà, ẹ tètè fi kalẹ̀ sí omi sí wà lámù. Kí gan ni àti ń bá bọ̀ láti ẹ̀kan, òun náà ni ìrètí àwọn ilé ẹ̀kọ́ gíga látàrí bí wọ́n ṣe ṣe ìfilọ́lẹ̀ àwọn àjọ míì, ìyún àjọ CONUA àti NAMDI. Gbogbo ẹ̀ pátápátá ni àlejò wa tí wọ́n ti ń bá wa yànnàná tàtẹ̀ lálejò wa tí wọ́n ti ń bá wa sọ. Àwọn náà ni arákùnrin Ọmọjàdégbé Alexander. Bí ẹ wá ṣe ń sọ bọ̀, èmi wá tiẹ̀ fẹ́ béèrè wípé ṣé ẹ mọ̀ wípé ìgbà míì wọ́n máa ń sọ wípé èèyàn sùn, wọ́n kọrí síbì kan náà, pé nǹkan tí ASUU tí wọ́n ní nínú ṣé náà ni àwọn àjọ títí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dálẹ̀ yìí, ṣé náà làwọn náà ní?
Ṣe rí àjọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dálẹ̀, wọ́n ní kankan nínú.
Àwọn ò ní èròǹgbà kankan.
Kò sí èròǹgbà kankan nínú wọn. Wọ́n fẹ́ láti wá break ASUU, wọ́n fẹ́ láti fi pín wọn sí méjì. Wọ́n ní àwọn olóyìnbó máa ń sọ pé àwọn divide and rule.
Mo rò kí wọ́n gbà tí wọ́n bá ti pín
yẹ́lẹyẹ̀lẹ. Wọ́n bá ti pín wọn yẹ́lẹyẹ̀lẹ, wọ́n á lè lọ́nà láti máa ṣe báṣubàṣu pẹ̀lú wọn. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn, wọ́n fẹ́ lò wọ́n láti pín ASUU sí méjì. Ìbá mẹ́ta ni wọ́n pín wọn sí báyìí.
Ẹ jẹ́ kí mo wá béèrè báyìí. A mọ̀ pé ọ̀tọ̀ ni pé ó wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn ASUU yan iṣẹ́, wọ́n yan iṣẹ́ lódì, pé wọ́n látàrí pé wọ́n fẹ́ jà fún ẹ̀tọ́. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni pé ìyẹn là ń fà àti ìyànjú ẹ̀. Ní èyí tó wá di pé ọ̀rọ̀ CONUA àti NAMDA, ṣé ẹ lérò pé ọ̀rọ̀ yìí ó tún máa di nǹkan pé ó ti ń di méjì báyìí? Ọ̀tọ̀ ni pé wọ́n ń fojú à ń dojúkọ pé a fẹ́ yanjú kí ìjọba dá wa lóhùn, ọ̀tọ̀ ni ká fẹ́ yanjú pé eléyìí, ẹ rò pé bóyá ọ̀rọ̀ pé ìyanṣẹ́lódì pé bí ó máa gùn jù báyìí lọ, tó máa jẹ́ pé ó tún máa fa ìpalára fún àti akẹ́kọ̀ọ́ o àti àwọn olùkọ́.
Ṣe rí nǹkan tí tòótọ́ ní nǹkan tẹ́ sọ bọ̀, à ń gbàdúrà kọ́lọ́run kó sí àwọn ASUU nínú, nítorí pé nǹkan burúkú ni wọ́n gbé síwájú wọn sìn. Nígbà tí ẹ bá ti wà pẹ̀lú ẹyọ kan tẹ́ ń jà, tí ẹ ti rí èsì ìjà tẹ́ ń jà, tí wọ́n wá pín yín sọ́nà mẹ́ta, gbogbo wa la mọ̀ pé effect ẹ̀ ó máa bounce lórí àwọn akẹ́kọ̀ọ́. Nítorí at the end of the day, tí wọ́n bá tiẹ̀ ní àwọn wọlé, ìgbà míì wà tí ASUU, internal ASUU, tí wọ́n máa ń bá àwọn vice chancellor tó máa ń bá wọn jà, tí wọ́n á sọ fún wọn pé ó ní àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe fún wọn. Wọ́n lè sọ pé ọ̀nà tí wọ́n ń gbà wọlé níléèwé wọn pé kò dá, wọn bà mọ́tò wọn jẹ́, kán ṣe kí àwọn alátakò wọn yìí kán sọ pé ó dáa bẹ́ẹ̀, kò sówó. So a lot of problem ni wọ́n ti create sáàrin wọn. But a mọ̀ pé àjọ tó ń ṣẹ̀dá sílẹ̀ yìí kò lè pẹ́ tó fi máa túká.
Ṣé mo kí wọ́n máa sọ pé èyí ó ń ti ilé ẹjọ́ bọ̀ kó ká tó ń sọ̀rẹ́? Nígbà tí àwọn kan, nígbà tá a jọ wà papọ̀ tẹ́lẹ̀, tí ẹ̀yin kan torí bẹ́ẹ̀ mi ṣe ń wò dàbí pé wọ́n ti gbàbọ̀dè fún wọn nù, tó rójú táwọn ASUU fi mọ̀ wò pé ẹ̀yin ẹ wá ti gbàbọ̀dè fún wa, wọ́n wá lọ. Ṣé tí ọ̀rọ̀ bá wá regbé, tó bá regbè, tí gbogbo ẹ̀ wá dáa tán, tí wọ́n wá ṣe nǹkan tí àjọ ASUU ń fẹ́, bó ni àwọn eléyìí tí wọ́n ti kúrò ń bẹ̀ láti lọ di àjọ míì, ojú wo wọn mọ̀ fi wóra wọn?
Ẹ ṣe rí, ìkànnì wọn, wọ́n dẹ̀ mọ́ra wọn. Ìkànnì wọn, wọ́n mọ́ra wọn dáadáa.
Wọ́n ti mọ àwọn tó lọ ṣiṣẹ́ wọn yẹn, tó lọ yẹn.
Tó ti lọ.
Tí ó bá ti di pé gbogbo nǹkan bá dúró dáadáa, wọ́n máa papọ̀ di ẹyọ kan padà. Nǹkan tí NSC ń bá wọn ṣe báyìí sí, tó fẹ́ bá wọn wọ ṣòkòtò kan náà pẹ̀lú báyìí ni pé kí federal government lọ gba certificate tó fún àwọn àjọ méjèèjì yẹn.
Kó lọ gbà padà.
Kó gbà padà lọ́wọ́ wọn. Láì jẹ́ bẹ́ẹ̀, torí ó possible káwọn náà gbé ìgbésẹ̀ dìde pé there is going to be nationwide strike lórí pé wọ́n gba certificate wọn padà.
Ọlọ́run o. Ìwé ẹ̀rí tí wọ́n ti fún àwọn ẹni o pé kí wọ́n lọ gbà padà.
Ìwé ẹ̀rí tán ti fún wọn. Bẹ́ẹ̀ni. Gbà padà.
Ǹjẹ́ ọ̀rọ̀ yìí ò tí wàá di pé tá bá máa wò báyìí pé nígbà kan wà tí nígbà tí ọ̀rọ̀ ASUU ṣe ASUU pé ẹ dá àwọn ọmọ lóhùn, ẹ má dá àwọn ọmọ lóhùn, àrígbà kan tí àwọn Nigerian Labour Congress táwọn náà ṣe kíni, tí àwọn náà ṣe ẹ̀fẹ̀hónúhàn tí wọ́n náà pé tọ̀, táwọn náà jókòó lé bí ọjọ́ kan sí méjì pé tọ̀, ọ̀rọ̀ àwọn ọmọ iléèwé yìí, ẹ jẹ́ kan wọlé kan má wọlé. Ẹ dẹ̀ mọ̀ pé kò sí ní tó bá bá ojú ẹ̀ tí ò bá gbogbo ara. Ǹjẹ́ tá a bá sọ pé kí ọ̀rọ̀ yìí pé ó wà láàrin àwọn ìjọ tó ṣẹ̀ṣẹ̀ dálẹ̀ o àti àjọ ASUU pẹ̀lú ìjọba o, tó bá wá di pé àwọn apá kan náà sọ pé àwọn ò dáṣẹ́, ẹ rò pé bí ìgbésẹ̀ yìí ó ṣeé ṣe kó jẹ́ pé ibi tó ti máa bá àwọn ará orílẹ̀-èdè Nàìjíríà gan lápapọ̀, pé yóò kó má jẹ̀bi tí ó bóyá kò ní já síbi tó dáa, síbi tí gbọ́n máa wò pé ah, ṣé lórí adẹ́gbẹ́ kan lẹ̀ àdẹ́gbẹ́ kan lẹ̀, ṣé ẹ̀yin ò rí lápá abẹ yẹn?
Atọ́kùn, bó ṣe rí náà dẹ̀ nìyẹn o, bó ṣe máa rí dẹ̀ nìyẹn o, nítorí ìgbà tí NSC bá ti lọ́wọ́ sí ó ti kan ẹ̀yin gan tẹ́ ń wá sí bí báyìí àti àwọn bóyá ẹ̀yin àwọn ẹ̀yin oníròyìn àti àwọn hospital nìkan náà máa jẹ́ kó ṣiṣẹ́. Kò sí school tó máa bù, secondary, primary, kò sẹ́ni tó máa Tí NSC bá ti declare strike, everybody ló máa jókòó sílé.
Gbogbo wọn.
Mo dẹ̀ rò pé nǹkan tí wọ́n ti ṣe òun ló jẹ́ kó rí federal government pé, torí gbogbo àwọn tó ń sign check wọn, tó ń sign oríṣiríṣi nínú ilé ìjọba, gbogbo wọn ló máa jókòó sílé. Kò sẹ́ni kankan tó gbọ́dọ̀ jáde láti sọ pé òun fẹ́ lọ ṣiṣẹ́ kankan pé kìíní bẹ́ẹ̀ gbọ́n gbé lóru, wọn á mọ̀ pé ẹni jáde láti lọ ṣiṣẹ́. So mo rò pé ó tó àsìkò tí wọ́n ní tó bá tó àsìkò láti ṣu ìdí àlà. Tí NSC bá gbọ́wọ́ sí, mo rò pé á jẹ́ kí wọ́n tètè ṣe nǹkan tó yẹ kán ṣe.
Tí ọ̀rọ̀ bá wá rí bó ṣe fẹ́ rí báyìí, ká wá sọ, ká kàn ń sọ ni, a kàn ń sọ ni, ẹ̀yin ará ilé o, kí wọ́n mọ̀ sọ pé "Ah, èwo tó ní Olúwa ṣe yìí sọ yìí wípé àjọ ASUU wọ́n wá tẹ̀ wá pa wọ́n tí pátápátá, àwọn àjọ tí wọ́n wá fi lélẹ̀ yìí òun wá ní àwọn ń lò lọ tí wọ́n ń ṣiṣẹ́ lọ." Ṣé ìyẹn sọ wípé àrídájú wà wípé kò ní sí ìyanṣẹ́lódì mọ́?
Ah, kò sáré dájú ẹ. Gẹ́gẹ́ bó ṣe sọ, kò sí ṣe rí ẹgbẹ́ nǹkan tán fẹ́ lò wọ́n fún òun ni wọ́n ń lò wọ́n fún yẹn. Tí wọ́n tiẹ̀ ní àwọn pa ASUU tì pátá pé àwọn ẹgbẹ́ àjọ méjèèjì ni wọ́n máa lò.
ni wọ́n mọ̀ Lò.
Tó bá yá, àwọn náà súnkàn gírí, wọ́n á rí i pé wọ́n ṣe nǹkan tó yẹ káwọn, because àwọn kan, àwọn tó mú wọn sílẹ̀ ń sìn báyìí, àwọn mínísítà tó wà ń bẹ̀ ń sìn, mínísítà yẹn ò ní wà ń bẹ̀ for life. Nígbà tó bá máa di ìjọba tó ń bọ̀ báyìí, ó ṣeé ṣe kó ti kó gbá lọlé pé kìíní.
Títí láé.
So àwọn àjọ yẹn kò ní sẹ́ni tán fẹ́ fojú jọ mọ́, nítorí pé àwọn tó ń bọ̀ wọ́n á máa wò pé a kì í ríru eléyìí. A ti lọ káàkiri orílẹ̀-èdè, kò síbi tí wọ́n ti ń dá àjọ sí méjì méjì bí eléyìí. Jẹ́ pé kìíní wọ́n máa wà force láti gba certificate wọn padà ní pé wọ́n gbọ́dọ̀ operate mọ́.
Nígbà tí wọ́n bá sì ti gba ìwé ẹ̀rí lọ́wọ́ wọn, kò sí agbára kankan mọ́.
Ó tàn wọ́n padà sọ́dọ̀ ASUU. Kò ságbára kankan lọ́wọ́ wọn mọ́.
Pẹ̀lú bí gbogbo ilé ṣe wá ń lọ, tá a ti ní pé àjọ ASUU ṣe àjọ ASUU, àwọn tí wọ́n ṣèdálé ò ṣe, tìjọba náà ṣe, kí ni ẹ̀yin rò ipa lè sọ pé tọ̀ ipe tọ̀ àtijọba o àti ASUU o, àtàwọn àjọ tó ṣẹ̀ṣẹ̀ dálẹ̀ o, kí lẹ̀yin rò pé a lè pè ní ọ̀nà àbáyọ sí gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀?
Ṣe rí, ọ̀nà àbáyọ náà ni pé kí ìjọba pè wọ́n padà, kán bá ASUU sọ̀rọ̀. Báyìí la ṣe fẹ́ máa ṣe. ASUU ò sọ fún wọn pé ASUU, nǹkan tí wọ́n ń sọ fún wọn ni pé tí ẹ bá pè wá padà o, ẹ jẹ́ kí oye báyìí jáde lápò ìjọba fún nǹkan báyìí. Kì í ṣe pé gbogbo owó yẹn ni wọ́n ń béèrè fún lẹ́ẹ̀kan náà. Ẹ jẹ́ kí oye báyìí jáde, kẹ́ẹ̀dẹ̀ sọ fún wa. Dẹ́nì kejì tó tún fa kí lorúkọ ẹ̀, ó ní pé wọ́n ní wọ́n ní sanwó salary wọn Kò síbi tí wọ́n ti ń ṣerú ẹ̀.
tí wọ́n ti lò lọ.
Òṣìṣẹ́ ìjọba ni wọ́n ti mọye tí wọ́n máa gbà ní oṣù 12. Ẹ lè sọ pé torí pé wọ́n strike láti February títí di time, ẹ ní sanwó yẹn fún wọn. Ẹ ní láti san fún wọn. It's compulsory, wọ́n máa san fún wọn ni. So tó ń bá pè wọ́n jọ jòkó, kí wọ́n bá wọn sọ̀rọ̀ nítùbínùbí pé àwọn á fún àwọn á ṣe kínní Ìjọba ò lówó dání bọ̀, báyìí báyìí la máa ṣe, kí wọ́n là á sílẹ̀ fún wọn nǹkan tí wọ́n ń béèrè. Gbogbo àníyànjú tó bá
Ẹ ṣe mọ̀ pé wọ́n ṣe mọ́ sọ wípé ẹja ṣe báyìí, tó bá di iye oṣù báyìí á fi san iye owó báyìí, tó jẹ́ pé wọ́n ṣe mọ́ sọ tí wọ́n sì ṣe. Ṣé nígbà tí wọ́n bá wá tún ṣèlérí fún àwọn àjọ ASUU pé ẹ wọlé, nígbà tí ó yàbá fi rí oṣù 6 báyìí, á mọ̀ san ní oṣooṣù fún yín tí nǹkan tí ń rùn tí ò fi tán lẹ̀, ṣé wọ́n sì mú ìlérí wọn ṣẹ?
Ṣé rí, Ọlọ́run nìkan ni ó lè ṣèlérí fèèyàn tó máa múṣẹ.
Bẹ́ẹ̀ ni.
A lè jókòó láti sọ pé wọ́n á múṣẹ, but a gbàdúrà pé kọ́lọ́run kó fi sí wọn lọ́kàn láti múṣẹ, nítorí pé bọ́n ṣe ń pariwo pé kò sówó lórílẹ̀‐èdè, owó wà, ibi tó ń wọlé sí
láàmú owó ń bẹ.
Ẹ jẹ́ kémi tí wọ́n á béèrè báyìí, pẹ̀lú pé ASUU yanṣẹ́lódì àti pé wọ́n a rí pé lóòótọ́ lóòótọ́, gbangba gbangba ló hàn sí gbogbo wa wípé ẹ̀tọ́ àwọn ọmọ iléèwé àti tó yẹ kó wà nípò ní iléèwé ni wọ́n ń jà fún. Ṣé a rò pé gbogbo ohun tí wọ́n ṣe, bó jẹ́ pé a mọ̀ pé ẹ̀tọ́ wa náà, ẹ̀tọ́ àwọn iléèwé náà ń jà fún, wípé bóyá ó ń ṣe ìpalára tí ó pọ̀ fún àwọn ọmọ iléèwé? Ní tí mò ń gbìyànjú àti sọ ni àwọn tó lọ iléèwé àpapọ̀ àti àwọn tó lọ ti iléèwé aládàáni. Ẹ mọ̀ pé àpọ̀ làwọn sọ pé a mọ̀ pé lóòótọ́ ń gbà mí wà pé tó bá sọ pé ọdún 4 ló yóò lò, fi ìwọ náà fi àbọ̀ kún àbí ọdún kan, kì í ṣe pé bóyá èèyàn ní iṣẹ́ ńlẹ̀ àbí nǹkan kan o. Ṣùgbọ́n àwọn ò pé àwọn ọmọ tá a jọ wọlé àti ẹni tá a jọ wọlé, tá a jọ wọlé ní ìgbà àkọ́kọ́ sí ọmọ tí ó wà ní iléèwé aládàáni, ẹ rò pé bóyá ó ti ń di, torí ọ̀pọ̀ ni àwọn tó wà níléèwé lọ́wọ́lọ́wọ́ báyìí, a sì mọ̀ pé àwọn primary, secondary, àwọn òjòkólé ńṣe ni wọ́n bá ṣẹ́ lọ, ló wá di ẹni tó jáde ní bí ọdún 2 sẹ́yìn sìn òun àtìgbà tí wọ́n máa wọlé padà, bá di pé òun àti kejì ẹ̀ náà bí àbúrò àbábúrò búrò náà jọ wà ní kíní. Ẹ̀rù bóyá pé ó ń ṣe ìpalára púpọ̀ púpọ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n náà sọ pé tọ̀, àmọ̀pẹ́ ẹ̀tọ́ wa lẹ́ ń jà fún, ẹ ṣe ẹ̀ sì já wọlé fún àwọn akẹ́kọ̀ọ́ yẹn.
Iṣẹ́ rí, Yorùbá ti parí ẹ̀, wọ́n ní títa ríro là ń kọlà.
Tá a bá kọ́ tán yóò doge.
Tá bá ti kọ́ tán, á doge.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí àwọn nǹkan tó ń jà fún yìí ló, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọléèwé ni ó máa ti sú wọn, torí pé ìrètí pípẹ́ ó máa ń dọkàn láàárẹ̀.
ṣọ̀kan láàárẹ̀.
So tán bá ti jẹ́ pé tí wọ́n bá ní pé ok o, nǹkan tó ń jà fún o, ẹ má jà fún o, ẹ má jà fún wa mọ́, mo rò pé àwọn ọmọléèwé gan, àjọ wọn náà, wọ́n understand, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, torí wọ́n support ASUU pé tí a bá jáde, ọ̀pọ̀lọpọ̀ wa jáde with good grade. Nígbà tá a bá jáde tán, tá a lọ orílẹ̀-èdè míì, tí wọ́n sọ fún wa pé because pé Nàìjíríà láti ṣe tán, a gbọ́dọ̀ tó wá ṣe course kan ká tó di pa lè ṣe postgraduate, nítorí pé wọ́n mọ̀ pé ibi tẹ́ ẹ ti ń kọ̀wé kò yanran, kò ṣe dáadáa tó. So gbogbo nǹkan tá à ń sọ yìí, àwọn ọmọléèwé náà ó yé wọn, àwọn akẹ́kọ̀ọ́ yẹn ó yé wọn dáadáa. Wọ́n dẹ̀ mọ̀ pé tiwọn ni wọ́n ń jà fún, kì í ṣe fún tí ASUU nínú ẹ̀ tí mi ò lè mi ò bóyá kí n pè ní 10% of nǹkan tó ń jà sí.
Ìdá 10 ni.
Ìdá 10 ẹ̀, nǹkan yẹn lè ìdá 90 tó kù fún kí lorúkọ ẹni?
Àwọn ọmọléèwé.
Fún àwọn ọmọléèwé náà ń jà fún. Pé kí ni?
Ṣé tí ẹ̀yìn àjọ CONUA yìí tí wọ́n bá wá tiẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, torí ẹ ti mẹ́nu bà lẹ́ẹ̀kan wípé yóò kàn dàbí wípé àwọn kan wà ní iléèwé, àwọn kan ò sí ni, torí kò ń ṣe gbogbo àwọn olùkọ́ ni wọ́n parapọ̀ mọ́ àjọ tuntun yìí. Ṣé tí àwọn àjọ CONUA yìí àti
NAMDA.
NAMDA yìí tí wọ́n bá wá tiẹ̀ padà sí iléèwé tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn ìpalára wo ni yóò ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ gan?
Iṣẹ́ rí, kò sí bí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ gan bá ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n ti ní kán bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n dẹ̀ ti dà pọ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n sọ fún àwọn olórí iléèwé kọ̀ọ̀kan pé kí wọ́n lọ sílẹ̀kùn iléèwé wọn sílẹ̀, pé àwọn CONUA àti NAMDA wọ́n máa kó àwọn ẹgbẹ́ wọn, ti ní kán direct àwọn ẹgbẹ́ wọn pé kí wọ́n lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Nígbà tí ẹ ní kí wọ́n lọ bẹ̀rẹ̀ iṣẹ́, bóyá èèyàn kan ń ṣe medicine and surgery, ẹ ní pé ní ara àwọn medical doctors tó ń kọ́ wọn, nínú 100 tó ń kọ́ wọn, méjì wà nínú NAMDA. Lára àwọn lecturer míì, bóyá àwọn bíi márùn-ún wọ́n wà ní CONUA,
Àwọn yòókù. ASUU.
CONUA.
Eléyìí tó kù ASUU.
Kí ni wọ́n kàn lọ waste time ara wọn ni.
Torí èmi fẹ́ béèrè pé àjọ NAMDA àti CONUA ẹ̀, pé ṣé wọ́n ẹ̀sẹ̀ fẹ́ gba àwọn olùkọ́ míì tó yẹ pé àwọn ẹ̀hẹ́n táwọn akẹ́kọ̀ọ́ mọ̀ pé pé àwọn olùkọ́ kan ló wà yìí o fún àjọ NAMDA àti àjọ CONUA, pé wọ́n bá ti sọ pé wọ́n fẹ́ sílẹ̀kùn báyìí, olùkọ́ tuntun ló fẹ́ mọ́ kọ́ wọn.
Tí àwọn akẹ́kọ̀ọ́ òkùnkùn
Iṣẹ́ rí, tó bá yẹ pé ìjọba fẹ́, tí ìjọba fẹ́, tí wọ́n bá máa tán máa sọ pé àwọn fẹ́ dán nǹkan tẹ̀ sọ ìwò, pé wọ́n máa lọ gba àwọn olùkọ́ tuntun tó jẹ́ pé gbogbo wọn á dẹ̀ máa instruct wọn pé àjọ méjèèjì làwọn fẹ́ jẹ́ kẹ́ ẹ wà tó dà lè ṣe. Oye tí wọ́n máa fi gba àwọn olùkọ́ yẹn, ó máa ju oye tí wọ́n fẹ́ san fún ASUU.
tí wọ́n fẹ́ sọ fún àjọ ASUU lọ.
Fún àjọ ASUU. So kò sí wọn lè dánwò. Wọ́n kàn máa sọ pé kán lọ convince lára wọn, kán lọ yí wọn lọ́kàn padà, kán wọ, kán wá join ní àjọ méjì tó kù.
Kán bẹ̀rẹ̀ iṣẹ́.
Ṣé nǹkan tí ẹ wá ń sọ ni wípé nígbà tí ìjọba tẹ̀ fẹ́ gbé àwọn àjọ yìí kalẹ̀, àjọ CONUA àti NAMDA yìí, ṣé wọ́n rò ó dáadáa ni? Torí nǹkan tí ẹ sọ, nígbà tí akẹ́kọ̀ọ́ tó jẹ́ wípé ń ṣiṣẹ́, tó dẹ̀ jẹ́ wípé olùkọ́ tí ó kọ́, tí mo ń kọ́ ní ká tẹ̀ sọ pé lọ́jọ́ kan, yàrá kàwé olùkọ́ tí ó wọ̀ yóò tó bíi mẹ́rin, ní àwọn méjì sì ti wà lára ASUU, méjì ló kù ló wà ní CONUA àti NAMDA yìí. Nígbà tí akẹ́kọ̀ọ́ ọ̀hún, iṣẹ́ méjì ni ó ní àǹfààní láti ṣe, ṣé àwọn ìjọba wọn rò dáadáa tẹ́lẹ̀ ni wípé àà kí mọ̀ ṣe gbogbo àwọn ẹni yìí làmọ̀ kó tán, àmọ́ kó wọn tán yányàn kó tó di wípé wọ́n tiẹ̀ wá dájọ́ yìí lẹ̀?
Iṣẹ́ rí, téèyàn bá fẹ́ da nǹkan rú, kò kí ń ro gbogbo nǹkan tẹ́yìn ro yẹn. Tó bá ti fẹ́ da nǹkan rú, ọ̀nà wo la fi lè dàrú, ọ̀nà wo la fi lè fagbára mú wọn? Gbogbo nǹkan tó wà lórí àwọn ìjọba wa nìyẹn, pé a fẹ́ pín wọn, káwọn kan máa sọ pé àwọn ò gbà, táwọn kan bá tiẹ̀ sọ pé àwọn ò gbà. Nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Wọ́n ronú lọ síbi tí à ń sọ yẹn pé àwọn mélòó ló wà nínú CONUA, àwọn mélòó ló wà ní NAMDA. Wọ́n ronú débẹ̀ yẹn o. Nǹkan tí wọ́n ronú ni pé bó tiẹ̀ jẹ́ méjì nínú wọn, kó máa dà wọ́n láàmú.
Ẹ dákun, ṣé àwọn tó wá jẹ́ àjọ NAMDA àti àjọ CONUA, wọ́n ṣà ní pé ẹ̀ ń pé kán lè wá wọn pé lóòótọ́ lóòótọ́ àtàjọ NAMDA àtàjọ CONUA, ní tẹ́ ẹ bá fẹ́ àbí tá a bá fẹ́ òun lẹ́sẹ̀ ṣègbè olówó kan tán ti gbélẹ̀ fún àwọn àjọ NAMDA àti CONUA. Èmi wọ́n rò pé owó tán kólẹ̀ fún àjọ NAMDA àti CONUA, wọ́n ṣe wá kún kí wọ́n kó fún ASUU pé tọ̀ ẹ̀ láìpẹ́ láì jìnnà, àbí ẹ̀yin rò pé àwọn NAMDA àti CONUA wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n dẹ̀ gbà láti ṣe láì gba kọ́bọ̀?
Iṣẹ́ rí, ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọ́ ní tábà ti débi ìrù pé ká fò ó.
ó ní
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, kì í ṣe owó tí ó ṣe é sọ síta, bribe,
owó ẹ̀yìn ni.
owó Bọ̀bẹ́ òun ní nǹkan tó máa fún wọn, because wọn kì í rán wọn nírú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn láì fún wọn ní nǹkan kan lábẹ́. Wọ́n ti máa fún wọn ní nǹkan kan lábẹ́. So kì í ṣe ọ̀rọ̀ pé bóyá ẹ̀yin CONUA o, ẹ̀yin la fẹ́ release owó fún kọ́bọ̀, wọn lè sọ síta bọ̀, wọ́n á ti fún wọn lówó bọ̀bẹ́ pé ẹ gbà kẹ́ fi wọn fi dà nǹkan rú.
Ẹ lára owó ẹ̀gúnjẹ, owó ẹ̀yìn tí wọ́n fún wọn. Wọ́n ṣe sọ papọ̀ tí wọ́n bá tiẹ̀ ṣe lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan tí wọ́n fún wọn, kápẹ́ múrí kọ̀ọ̀kan ni wọ́n fẹ́ ní kọ̀ọ̀kan, wọ́n sì jẹ́ bíi 10, yóò níbi tí ó dé náà.
Pé àpétọ̀.
Wọ́n tiẹ̀ ṣe pé kí wọ́n máa dájọ́ pé ẹ̀hẹ́n, ìrì owó báyìí àti ní báyìí. Wọ́n ẹ̀ sì ti sọ mọ́ ọ̀rọ̀ náà pé kò ń ṣe pé kò sówó, owó wà lórílẹ̀‐èdè. Wọn ò fẹ́ ṣe ni ọ̀dà náà. Olódùmarè ó kúkú mọ ṣàánú wa torí gbogbo bí wọ́n kàn ṣe pé àwọn ọmọ yẹ́lẹyẹ̀lẹ báyìí gan yóò ti sú àwọn ọmọ.
Bá mi
Ẹ̀mí wá tẹ̀ fẹ́ béèrè pé ẹ dákun, kí wàá ní kí àwọn ọmọléèwé wọn ṣe báyìí?
A ti bẹ̀rẹ̀ sí.
Kẹ́ tó tẹ̀síwájú, lára àwọn tí àwọn àjọ títí CONUA yẹn tí ẹ ti sọ wípé wọ́n ní kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́, ṣé nígbà tí wọ́n àwọn oyún bá ní káwọn ọmọ wọlé, ṣé kí wọ́n wọlé ni? Àrídájú sì ti wà pé àwọn olùkọ́ wọn ò lè pé, kí gan ni kí wọ́n ṣe? Odòwò ni kí wọ́n dọ̀la sí?
Àwọn ọmọ ni pé sí káwọn ọmọ náà tẹ́ bá Àwọn ṣé kí wọ́n wọlé nàbí kán jókòó lé?
Àwọn akẹ́kọ̀ọ́.
Ṣe rí, mo fẹ́ rọ àwọn ọmọléèwé, àwọn akẹ́kọ̀ọ́ wa, kán lọ wáṣẹ́ ṣe lásìkò yìí, nítorí tá bá wò ó, ọjọ́ ò dúró, ìgbà ò dúró de ẹnì kankan. Láti February sí time yìí,
Ah, oṣù bíi 8 nù.
Ẹni tó bá jókòó, tó bá lọ kọ́ṣẹ́ tailor, á ti tó ti máa mọ̀.
Yóò ti ní nǹkan tí ó mọ̀.
Ẹni tó bá lọ, tó lọ kọ́ṣẹ́ catering services, ó ti ní nǹkan tó máa mọ̀.
Ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn kan lọ kọ́ṣẹ́. Then a tún rọ àwọn míì náà, ẹni tí ò bá jẹ́ pé ó fẹ́ lọ kọ́ṣẹ́, kó lọ wá nǹkan ṣe. Àwọn kan wà tó yẹ pé wọ́n fẹ́ gba àwọn èèyàn láti ṣiṣẹ́, àwọn tó fẹ́ teach, àwọn tó fẹ́ bá tó fẹ́ àwọn company kéékèèké, so that nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọ̀nyí tá a rí, àwọn míì ló ń sanwó iléèwé wọn fúnra wọn.
Bẹ́ẹ̀ ni.
Àsìkò ní tó jẹ́ pé wọ́n lè lọ fi wá owó fúnra wọn sílẹ̀.
Bóyá kí wọ́n bá àwọn kan tajà.
Kán bá àwọn èèyàn tajà, kán bá àwọn èèyàn dúró sí ṣọ́ọ̀bù, kán bá àwọn èèyàn ṣe. Ẹlòmíì wà tó lè lọ kọ́ṣẹ́ irun gígẹ̀, ẹlòmíì lè wà tó lè kọ́ iṣẹ́, in fact welder gan wọ́n lè kọ́ lásìkò yìí pé kínní, but kán má jẹ́ kí, nítorí ọwọ́ tó bá dilẹ̀ wáṣẹ́ fún, kán má jẹ́ kéṣù wáṣẹ́ fún wọn.
Ó lè ṣù bẹ́ẹ̀ lọ́wọ́.
Election ń bọ̀ lọ́nà ńsìn, àwọn irú wọn ni wọ́n máa máa bẹ̀rẹ̀ sí ní gbébọn lé lọ́wọ́. Àwọn náà máa máa fi ṣe jàgídíjàgan, táwọn máa fi ṣe jàǹdùkú. Ọmọ tán bá dẹ̀ pa, wọ́n pa gbé. Kò sí ó ṣe wọ́n fi wọ́n dẹ̀mí ẹ̀ lógbòdò, wọ́n dẹ̀ wọ́n ṣe nǹkan burúkú fún ìdílé wọn ni. So a fẹ́ bẹ̀ wọ́n kí wọ́n lọ engage ara wọn ní nǹkan tí wọ́n lè ṣe nísìnyí, nítorí pé iṣẹ́ tá a ṣe ń wo ọwọ́ tí wọ́n tún mú síyìn, àmọ́ ìgbà tí wọ́n lè call off strike mọ́ pẹ̀lú ọwọ́ àjọ tuntun tó ti tún mú wọlé síbẹ̀ yìí àti NSC tó fẹ́ bá wọn tọwọ́ bọ̀.
tí wọ́n gbé kalẹ̀.
Tí NSC ti bá wọn tọwọ́ bọ̀, kò sẹ́nìkan tó máa ráàyè láti lọ ibi iṣẹ́ rárá. Àfàwọn oníṣẹ́ àdáni nìkan ló lè máa ṣiṣẹ́ àdáni wọn. Kò sí school kankan tó lè open, be it primary school, secondary school, kò sí kankan. Gbogbo àwọn private university tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n lọ school sí, tí NSC bá bẹ̀rẹ̀ strike, they must not go.
Tọ́ ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ gbogbo nǹkan tí àlejò wa sọ. Eléyìí tèmi rí gbámú ni wípé ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin akẹ́kọ̀ọ́, ẹ lọ wá nǹkan ṣe. Wọ́n ní kò sí nǹkan tẹ́ lè ṣe. Wọ́n tó bá wòye pé èmi ò mọ̀ nífẹ̀ẹ́ ṣiṣẹ́ kíkọ̀, ẹ lọ́mọ báwọn èèyàn tajà láwọn tí wọ́n fẹ́ tajà tí tọ́rọ́kọ́bọ̀ tí ó ṣàfilè mọ̀ wọlé wá fún yín. Àlejò wa, ẹ wò, inú wa dùn wípé àpè yín tí ẹ jẹ́ wa, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè.
Ẹ ṣé púpọ̀. Bá mi Olódùmarè, àmín, àmín Olódùmarè.
Ẹ̀yin àwa lámọ̀ pé yín, ẹ̀yin lẹ́mọ̀ wá láṣẹ Ọlọ́run.
Bá mi, àmín, àmín
Ẹ̀yin pé eléyìí ò ní jẹ́ àrímọ lágbára Olódùmarè.
Àmín, àmín Olódùmarè, àmín.
Ẹ̀yin ará ilé, kúkú wù ní ká jẹrẹ pẹ́ lẹ́nu, àmọ́ òfà òfun ò jẹ́ àkókò kò ṣe kí ni kò bẹ́ẹ̀ nìkan kan sọ̀rẹ́. Wọ́n ti sọ pé kí ni ó yá ṣe ní kánmọ́kánmọ́ pé ọjọ́ ti ń lọ. Àwa ní rí jù báyìí lọ lórí ètò fún títí òní títí di ọ̀la tásùmọ̀ pàdé lórí ètò yín, ètò wa. Olúwaṣeyìí fúnmi ọmọ ògùn tó yẹ lèmi jẹ́. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ní kí n bá yín láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ kí atọ́kùn kejì náà dágbére fún yín.
Tọ́ ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè, àdúpẹ́ pé àjọ bẹ̀rẹ̀ ẹ̀jókòó tí wàá ẹ̀dẹ̀ bá a parí lágbára Elédùmarè. Ojú tí ẹ fún wa ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní ṣe kí ni, kò ní di láṣẹ Èdùmàrè. Òní àti sọ, òní àti wí, ẹ jẹ́ ká mọ̀ ohun tí à ń ṣe kó Elédùmarè kó ṣe kí ni, ẹ̀ kó ṣọ́ wa. Mo ní tó tún di ọjọ́ mi ọjọ́ rẹ̀. Èmi náà ni ọmọ yín adúmáradán òrékè lẹ́wà, ọmọ tí yàtọ̀ láwùjọ obìnrin, ọmọ yín tó ṣata ṣata, ọmọ yín tó pẹpẹ oyin bó ti ṣe ń lọ. Mercy Ọmọláyé lórúkọ tèmi. Lágbára Elédùmarè, ayọ̀ àti àlàáfíà látùtù máa ríra wa.
Ẹ bá mi àti èmi pẹ̀lú Mercy Ọmọdúnládé pẹ̀lú àlejò wa ni à ń dágbére fún yín wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀ mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Bí àjẹlẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.